Gbogbo ohun tí à ń fa nílẹ̀ Yorùbá yóò tó ń ta fa àlìjánná ẹnìkan ò dídẹ nìkan lọ́wọ́. Wàláhì làzim. Àlìjánná tàfà tí ń ṣe wáàsí tọ́lọ́run àti tànẹ́bì fún ọ yóò wọ tiẹ̀ bọ́ bá ṣiṣẹ́ àlìjánná ò lè di lọ́wọ́. Ọgbọ́ ọ̀gbọ́ kọ́dọ̀ ẹlòmíín rò pé kó wọn gbọ́ wáàsí òun ṣe fẹ́fọ̀ fáfá àti ń bá òun sọ̀rọ̀ Ọlọ́run ni. Kálà kò rí bẹ́ẹ̀. Àní ká papọ̀ ń bí kíni níbi oríire, ká papọ̀ níbi ọ̀nà àlìjánná. Àlìjánná Ọlọ́run Olúwa ròyìn rẹ̀ pé ọ̀fẹ́ tó sánmà àti kíni àti ilẹ̀. Òun là ń kìlọ̀ fún gbogbo ẹni tí ń lé àwọn èèyàn kó ń di tọ́lọ́run náà pẹ̀lú ọ̀rọ̀ tó le, pẹ̀lú ìwà tó le. Bí ìgbà téèyàn ń pé ẹ mẹ́jà àwọn èèyàn pọ́n dídí ní yóò kọ́ mọ́ wàá kún àlìjánná èkún. Ẹ gba àwọn èèyàn láyè sọ̀rọ̀ Ọlọ́run lọ́nà tí ó yé wọn, lọ́nà tí ó rọrùn. Ud'u ila sabili rabbika bil hikmati wal maw'izati al hasana wajadilhum billati hiya ahsan. Kọ́dẹ̀ ní ọba fẹ́ yàrá gidi náà, Ọlọ́run níbẹ̀ bàbá wọn jìyàn náà, ẹ jìyàn lọ́nà kíni? Lọ́nà tó dáa. Hadhihi hiya da'wa. Èyí tí ń jẹ́ dáwà tà nábì nù, ọlọ́mọsáàjọ rọrùn fẹ́mi àtẹ̀yìn o.